Kún ṣe gbogbo ẹ̀fún iná lọ́jọ́ ìmú orí ni. Nígbà ìbá dé gáréjì, ẹ mọ̀ pé ní akílódé. Gbogbo màlúù ò pèsè.
Gbogbo ẹ̀ níta.
Gbogbo màlúù.
Gbogbo ẹ̀ ló pé síbẹ̀.
Gbogbo àwọn ẹran tó kó sí, mo rí sàkì, mo ró ń gbawẹ́, mo sì ra bọ́ọ̀dì. Àwọn nǹkan kan wà tẹ́ ẹ̀ fi sí, kò sẹ́sẹ̀ ẹran bẹ̀, kò sí gẹ̀. Bó la fẹ́ mọ̀ pa jódìdí màlúù, kí ni pátákó màlúù gan, ẹ̀ bọ̀ ẹ̀ kó bẹ́ẹ̀ ni láti mọ̀ pé odidi màlúù mọ̀ ń jẹ.
Ẹ má bínú, torí mo mọ condition yín ni ò jẹ́ fẹsẹ̀ màálù sí.
Kí ni kàndísàn rẹ̀?
Eyín ni.
Eyín?
Bẹ́ẹ̀ni.
Èmi ló ṣe eyín rẹ̀.
Mo rí pé eyín máa ń dùn yín ni.
Tó pé mò ń gbagi lọ́wọ́ yín lẹ́ẹ̀mẹ́wàá ló ṣe jẹ́ ibi nìkan mọ̀lẹ́ lásìdẹ́ǹtì kọ̀mọ̀ sí nǹkan tó ṣe bí. Mo bá ròlù ẹ̀ wá bí tó bá ro mí ni mo tún dá padà sáyé. Bí ẹ̀ bá lè sán ọgbọ́n ẹsẹ̀ mọ̀lú tí mò ń pàṣẹ ẹ̀ṣẹ̀ àwọn, kì í ṣe pé kọ́ mọ̀ lè sán wọ̀. Ọlọ́run wọ́n fi yín sán ọba jẹ́. Ó rí nǹkan tí mo rí o.
Mo rí.
Kí ló rí?
Nǹkan ńlá.
O lè ló lọ. O lè ló lọ ìtọ́ba ayé ara ẹ̀ jẹ́ sínú. Ìjókòó sọmọ ìjókòó ọ̀jẹ̀ mọ̀ pé ó ní nǹkan tó tó ìlà.
Kí n gbé kìnìún lọ.
Ọ̀fẹ́ lọ. Àsáró a máa jalè.
Nínú gbogbo jẹ mẹ́ta ni.
Mẹ́ta wo ló jẹ?
Ilé mẹ́ta mo jẹ́ ní.
Ilé mẹ́ta wo?
Awò.
Dákun dákun o.
Ẹ káalẹ́ sà.
Káalẹ́ òjì.
Mo kí yín, ẹ káalẹ́ sà.
Èèyàn kí ni kí làárọ̀jọ́ fún níbi tàgbẹ̀rún èèyàn tí ń ṣàpọ́nlé wa.
Awò. Tí bí yóò bá sọ̀rọ̀ wọn fi òwe sí wọn lábẹ́ àmọ́ ìgbẹ́kùn ọmọ rẹ̀ kó mọ̀ ta ti wèrè.
Abiyamọ kan yóò ní tó lóògùn oorun, gbogbo bọ́wọ́ rẹ̀ ti sunkún tó kọ̀ ta tí nǹkan kan ó sùn lọ ni.
Awò.
Bẹ́ẹ̀ mọ̀ sọ fún wọn.
Lẹ́nu mi ò jẹ́ ìṣàánú mi torí Ọlọ́run.
Awò. Wọ́n ní àìlọ́mọ burúkú fẹ́ kò bàjẹ́. Ṣé wọ́n sì tẹ̀lé ọ̀ tẹ̀lé dọ́run náà?
Wèrè ní ayé ti dáwọ́ jọ sí pé bí ẹ bá ṣe bẹ́ẹ̀ lọ́lọ́mọ burúkú ò ní lè fẹ́ kùn pàjẹ́. Ẹni tó lé ọmọ rẹ̀ nínú ilé tọ́mọ sì kó sẹ́nu ọkọ̀ ń tà tí mọ́tò padà nù, ṣé kò jẹ́ kùn lọ.
Kí ló ló ṣẹlẹ̀ òjèrè?